Mo kí gbogbo olólùfẹ́ mi kárí ayé, ojúlówó ọmọ fújì ló ń kí ẹ kú ìfẹ́ mi, ẹ̀ màmá ṣeun o. Ṣe rí gbogbo rẹ̀ tẹ́ ń ṣe fókìkí o, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ ní belief lórí Adékúnlé Ìmọ̀lẹ̀ mi láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ fújì, ẹ ṣé o. Gbogbo ní fújì lápapọ̀, mo kí yín. Ẹ̀yin olólùfẹ́ fújì, mo kí yín. Ẹ kú àtìlẹ́yìn mi ò kìkì olórin ọba o. Ló jẹ́ kí n máa sọ pé ẹyẹ sọ pé ó ti tán fẹ́nìkan kò lè dìde mọ́. Kẹyẹ sọ pé ó ti tán fẹ́nìkan kò lè dìde mọ́ o. Ọba tó ń ṣoore fẹ́ni ta òrò nígbà ta òrò fẹ́ni ta òrò kò lè ṣe fún. Àníṣe káyé ẹyẹ sọ pé ó ti tán fẹ́nìkan kò lè dìde mọ́. Ọba tó ń ṣoore fẹ́ni ta òrò nígbà ta òrò fẹ́ni ta òrò kò lè ṣe fún.